Beaucoup. Merci. Ẹ káàbọ̀ o.
Yes, ẹ kúlé o.
Ẹ dìde. Ẹ ti dé ibùdókọ̀.
Yege. So we can move now. Merci beaucoup.
Merci beaucoup. Merci. Kí ni ẹ bá mi béèrè pé kí ni orúkọ wọn?
Comment t'appelles?
Àdìyàn Benin. Benin Republic. Benin.
C'est Béninois.
Béninois. Merci.
Porto Novo.
Hein?
C'est ici, c'est Porto Novo.
Ah. Merci beaucoup. Merci. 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 Tout à l'heure.
Bye bye.
Bye. Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ẹ báwo ni inú yín ṣe dùn tó pẹ̀lú ẹ kọjú sí bíbá alàgbà? Báwo ni inú yín ṣe dùn tó pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí?
Inú wa dùn.
Ìlú wo lẹ wà yìí?
A wà ní Benin Republic, ní Porto Novo.
Ẹ wá wá sí odò tí wọ́n ń pè ní Tọ́pá, àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin náà wá gun ọkọ̀ ojú omi wò báyìí. Ẹ ti rí bó ṣe rí.
Bẹ́ẹ̀ni.
Ẹ kọjú síbí náà. So wọ́n ní odò yìí ni wọ́n máa ń gbà lọ sí Badagry.
Bẹ́ẹ̀ni.
Odò yìí wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní òun ni wọ́n máa ń tẹ̀lé lọ sí Badagry. Àdúpẹ́. Ẹ nígbà tó bá yá ẹ sì máa gun ship gangan. Ẹ yàtọ̀ sí canoe yìí, ẹ yàtọ̀ sí canoe, ẹ sì máa gun ọkọ̀ ojú omi dáadáa tẹ́ lọ sílùú òyìnbó, tẹ́ lọ káàkiri ẹ lágbára lọ́wọ́ Ọlọ́run.
Inshallah.
Ẹ ti bẹ̀rẹ̀ náà nìyẹn o, kò ní dópin o. Ẹ Ọlọ́run á gbé yín lọ síbi gíga.
Àmín.
Ẹ ṣàdúrà fáwọn òbí yín.
Ọlọ́run máa gbórí wọn sókè, Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. Wọ́n á fi tọ́jú wa débi tí ó wù wọ́n lọ́kàn láti tọ́jú wa dé.
Inshallah. Àmín o.
Àwọn náà dẹ̀ máa ṣọmọ fún wọn. Inshallah.
Ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Ó dáa.
Ó dáa. Tout à D'accord.
Tout à l'heure. D'accord, d'accord.
D'accord.